Kì í ṣẹ̀bi ewúrẹ́, kì í ṣẹ̀bi ewúrẹ́, ewúrẹ́ ò jẹ̀bi, ẹni tó gbọ́njẹ sílẹ̀ ló mẹ́wúrẹ́ ganu sí, kì í ṣẹ̀bi ewúrẹ́.
Ohun àdìmú ọyọ́bọ̀rọ̀, ohun amúkòkò fẹ́túká, bèlè ń tàsé o, bèlè ń tàsé o, ohun àfisílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó.
Wọ́n ní òòjọ́ lóyún náà mú kí òòjọ́ lóyún òtọ́ múlẹ̀ lónìí ní kì í dọ̀là.
Ó fẹ́ rún mi.
Ṣé bá rárá la fi bímọ?
Ṣé ọkùnrin tí ò lówó lọ́wọ́ ẹbí ṣé kíkí ní ẹ̀ máa ń lè ní?
Ó máa ń lè ṣébi lọ́lọ́ ni.
Kí ló ń ṣẹlẹ̀ gbogbo láàrin àwa méjèèjì bí wọ́n ṣe máa wà lélẹ̀? Ìyà jẹ mí títí títí débi wípé mi ì rówó ṣe irun, mo lọ dán orí mi.
Kò ní ìdìgbà tí èèyàn bá ṣẹ̀ṣẹ̀ súnmọ́ yín tán kó tó mọ̀ pé ẹni tó ṣe é súnmọ́ gan ni ẹni pẹ́ bínú.
Ẹ máa tí ì rí mi nígbà tí mo bínú gidi gan máa ní.
Tẹ bá bínú máa ń wọ̀ sí.
Wọn ò múná lọ, ṣèmi ni mo yọ. Ṣọmọ ẹgbẹ́ mi ni mo lòdì náà, iná tó yẹ ká lò fún 3 days wàá parí ẹ̀ lọ́jọ́ kan. Lẹ́ẹ̀ni yìí o kò sí iná o títí máa fi dé lálẹ́.
Ẹ fẹ́ kí mi máa gbé mọ́tò tí yín.
Odò tẹ́ ń wẹ̀ lọ yẹn, ṣé rò pé lè wẹ̀ já ni?
Ẹni ò dájú ò lè níbi lọ.
Kókó bí ògò nílé ọkọ ẹ̀.
Ó ti torí wípé ọkọ ẹ̀ ó gbàgbé birthday, ó bẹ̀rẹ̀ nǹkan pẹ̀lú mi, àjọ ń rúnra wa. Tó bá jẹ́ pé mi náà ló ti wá kó délé mi sìn tí mo gbàgbé jọ Valentine, wà wọ́ ẹ Saheed mọ́ra gate man mi. No, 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 kò lè work.
Ọ̀tá ẹgbẹ́ à mi wí ṣe ẹ bẹ̀dẹ̀. Wọ́n lè bọ́kùnrin mi lọ́wọ́ ẹ̀kọ́ wọ́n kan.
Ohun àfisílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó. Kí n má bẹ̀rù, kí n má fòyà. Where are you? I'm lonely. I feel so, so, so lonely. I feel so.